Na we be the best information carrier.
A ti yàn yín sípò, a yàn yín sípò bíi gómìnà, a yàn yín sípò bíi pírọ́sídẹ́ǹtì. Ó dẹ̀ jẹ́ wọ́n ló yanra ẹ, wàá kúkú mọ̀ ó mọ̀ sọ́kàn ẹ. Ẹ jọ, bàbá mi máa ń pòwe kan, ó ní mọ̀ sínú mọ̀ sínú. Obìnrin tá a bá sùn lánàá, wọ́n ṣe kí ni? Wọ́n mọ̀ sínú ara ẹ̀. Pírẹsidẹ́ǹtì tá a yàn, ó dẹ̀ jẹ́ wọ́n ló yanra ẹ, wàá mọ̀ sínú ẹ. Bọ̀ tí wọ́n ní wípé ṣe rere nígbà tó wà láàyè o, kò sì mọ̀ dájú pé ọjọ́ kan yóò jẹ́ ọjọ́ kan tá ó fi eérú fún eérú, èèpẹ̀ fún èèpẹ̀ o, ilé ayé o, ìfọwọ́ bàsílẹ̀ ní.
Celestial Half Hour TV.
Jẹ́ kí òdodo kí ó sì hù sókè.
That is ìgbà ìsọdọ̀tun.
Pẹ̀lú rẹ̀.
Òun là ń sọ nípa ẹ̀. Ìwọ tọkùnrin bá pẹ́ tó rìn nínú òtítọ́ àti òdodo pẹ̀lú Ọlọ́run rẹ, ìgbà ọ̀tun máa dé bá ọ. Ò ní dẹni tí ń ṣàdúrà. Ohun ìdánilójú àlàyé ni nígbà tó bá ṣe rere, tó rí tẹnìkan rò, tó rí tolùṣọ́àgùntàn rò, tó rí tí ìjọ rò, tó rí tí àwọn anybody nínú ìdílé rò, tó ń ṣe rere, ìgbà ọ̀tun á ṣe kí ni? Ọ̀run á kán sílẹ̀, ilẹ̀ á là, á mú ẹ̀wù jáde fún ọ, wàá rí kájẹ nínú ayọ̀ ńlá àti nínú ètí ṣe kí ni? Ìfọkànbalẹ̀.
Celestial Half Hour.
I want you to understand this. Second book of Timothy chapter 6 verse 6. Godliness with contentment is a great gain. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. No matter whatever may happen or come your way, you must learn how to walk with God in one mind, in one love, in perfection. That is, Paul Apostle said, I kept on trying. Mo ń làkàkà síwájú sí i. Ó ní ọwọ́ mi ò tí ṣe kí ni, ọwọ́ mi ò tí tẹ̀. Ìwọ tó bá fi ara rẹ sílẹ̀ fún ayé, ayé á ṣe é, á sọ ẹ́ ní instrument èṣù, àwa ṣe kí ni, àwa àbádọ́n ni. Ẹ tí gbọ́ rí. The devil will make use of you and do what? And abandon you. Ìwọ ló máa lò látọjúlé lójúlé láti propagate ìjọ yẹn ò dáa. Báyìí ni wọ́n ń ṣe, báyìí ni wọ́n ń ṣe. Ní nǹkan tójú ẹ̀ ò rí. Ẹlòmíì ká tó parí ìwàásù ní church. Àwọn fans ẹ ti gbọ́ níta, ó ti send text sí wọn, báyìí lolùṣọ́ sọ. Wọ́n ò mọ̀ wípé èṣù ń yá wọn lò bí ohun èlò àìlọ́lá nígbà tó bá lò wọ́n tó wá ṣe kí ni? Ajá wọn jù sílẹ̀, wá wá di korofo.
Celestial Half Hour.
Gómìnà máa kúrò lórí oyè. Bàbá Adélékè nínú Ọ̀ṣun, àbọ̀ṣe state kọ́.
Yes.
Wọ́n ló fẹ́ gbé airport 39 almost about 20 billion lé lórí ní location bẹ̀ yẹn. Wọ́n ló fẹ́ gbé lọ sí state yàrá tiẹ̀, local government ìlú ibi tó ti bí ẹ. Ọ̀hìn. Ìjẹta ànákọ́ ni mo pọ́n yín lé níjẹta, mo sì fàdúrà tì yín kí n tó wá gbọ́ lánàá pé ẹ fẹ́ relocate airport lọ́sọ̀rọ̀ yẹn. Ṣé Ẹdẹ tó jẹ́ ìlú ti yín, ṣé ìlú kejì tó ti ń kọ́ sí láti ọdún díẹ̀ wá kẹ́ẹ̀tún gorí oyè, ṣé kìí ṣe state kan náà lẹ́jọ́ rule lẹ́rùlù ni? Ẹ lọ ṣàtúnṣe, ẹ má jà gbọ́, ẹ má jà gbọ́, ẹ jẹ́ ara dé sí bẹ̀bẹ̀, ẹ má jà gbọ́. Protest tẹ́ rí yẹn kékeré sí nìyẹn, ńlá ẹ̀ sì ń bọ̀ lólúwa ní kí n sọ fún ẹ. Nígbà tí ńlá ẹ̀ bá dé, ó máa mú àárẹ̀ àti àìsàn díẹ̀ wá. Ẹ fẹ́ gbá pásápá, apá ò ní ṣe gbé. Ẹ fẹ́ gbé ẹsẹ̀, ẹsẹ̀ ò ní ṣe rìn. Ìyẹn lẹsẹ̀ gbúdọ̀ tẹ̀ ṣe kí ni? Ẹ ṣàtúnṣe. Mo ké gbàjarè lórí fọ́nrán fún ètò ìṣàyẹ̀dá fún Rótìmí Akérédolú. Mo ní ìlú oko tó fẹ́ lọ gbà yẹn, Mo láwọn bàbá wa ṣoko níbẹ̀ for 20 years. Kó o ta ló ń sọ̀rọ̀? Kí o tún lè ṣe kí ni? Kó o tún lérò wípé o fẹ́ gbé àpótí ìbò. Mo níbẹ̀ làwọn yìí dàgbà sí o. Ohun tí ò bá ṣe é gbà, ẹ má gbà o. Ìwọ kò gbọ́dọ̀ gbà á. Ìwọ kò gbọ́dọ̀ gbà á. Ìwọ kò má gbọ́dọ̀ gbà á o. Ibi tí o fẹ́ gbà yẹn tí Jésù Kristi ní ọwọ́ sí. Ibi tó fẹ́ gbà yẹn tó fẹ́ divert fún ìjọba tí Jésù ní interest sí. Ìwọ kò gbọ́dọ̀ gbà á. Ìwọ kò gbọ́dọ̀ gbà á. Ìwọ kò má gbọ́dọ̀ gbà á. Senior brother mi kàn, ó lórúkọ, ó kàwé dáadáa, ó lóyè tó pọ̀, hello, ó lọ́lá, ó ní gbogbo ẹ̀. Ó tún wá lọ pa àwọn mẹ̀kúnnù lẹ́kún. Ó pa àwọn tí ò ní, ó tún lọ pa wọ́n lẹ́kún. Ẹjọ́ níbo ló wà lẹ́nu? Àfikún yẹnikẹ́ni, ṣùgbọ́n kó má bàa kú la ṣe ń ṣèkìlọ̀ fún ọ.
Celestial half hour.
Hallelujah.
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 Ọmọ ìgbàlà kí.
Hallelujah.
Yeah. Ẹ jọ̀ọ́, engineer. Orin hallelujah kò ní tán nínú ilé wa.
Àmín Jésù.
Èmi àti ìrẹ la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ìwé mímọ́ fi yé mi pé àwọn ẹlòmíràn ni a kò fi fún. Therefore, mo kí ẹ kú oríire. Oríire rẹ kò ní díbàjẹ́. Mo ní oríire rẹ ò ní díbàjẹ́.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ìwé mímọ́ nínú ìwé Éfésù orí 5 ní ẹsẹ̀ kìíní, ìkejì àti kẹta. Ó ní nítorí náà ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí àwọn ọmọ ọ̀wọ́n. The peculiar children. The what? The peculiar children of God. It will be of a significance for every believer to walk in line with God in uprightness, in faith, accommodate the works of God in your life. So this will push you to the what? To the expected end of the work of faith. Simply because you are created to serve God. And if you fail to serve God, you will definitely serve Mammon. Who is Mammon? Mammon is the devil. Therefore, the obligation given to you, take note of from time to time, is walk with God, have faith in Him, believe in His word, perfect His works that is kept in your care. Ọlọ́run rán ẹ níṣẹ́, sọ pé Ọlọ́run rán mi níṣẹ́. Kìkì àwọn tí Ọlọ́run rán níṣẹ́ ló máa gbẹnu dákẹ́.
Pariwo pé Ọlọ́run rán mi níṣẹ́. Èmi yóò sì fi ayọ̀ jẹ́ iṣẹ́ náà. Èmi yóò fi ayọ̀ súré ìje mi. Mi ò ní jábọ́. Àmín. Children of God, God sent you an errand as an oracle. I want you to understand this. Second book of Timothy chapter 6 verse 6. Godliness with contentment is a great gain. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. No matter whatever may happen or come your way, you must learn how to walk with God in one mind, in one love, in perfection. That is, Paul Apostle said, I kept on trying. Mo ń làkàkà síwájú sí i. Ó ní ọwọ́ mi ò tí ṣe kí ni, ọwọ́ mi ò tí tẹ̀. Ìwọ wá wọnú gbàgbọ́. Ó wá lè kíyèsí pé àwọn tó ti gbàgbọ́ ṣáájú rẹ̀ sọ wípé ọwọ́ àwọn ò tí tẹ̀. Ìwọ wá feel relax. Ó wá di instrument fún èṣù. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. You will not become an instrument in the hands of the devil in the name of Jesus. Brethren in the Lord, àwọn tó fi ara wọn fún ayé, àwọn ni yóò bá ayé kọjá. I kept on telling you, ní the end of last year, 31st of December stroke 1st of January 2024. Mo ní Ọlọ́run sọ wípé òun yóò la inú ìjọ òun kọjá. Hello. Òun yóò sì ṣe kí ni? Òun yóò gbé ìdájọ́ kalẹ̀. Pé ẹlòmíì máa sá láti inú pẹpẹ, asáwọnúlé aláwọ̀ lọ. Sọ pé já. Ohun burúkú ò ní fọ̀ sí èmi àti rẹ̀.
Jésù.
Ìṣọlọ́run ò la ìjọ ìkọjá.
Ó là kọjá.
Nígbà tó tún di February, Ọlọ́run tó sọ fún mi, ó ní ìránṣẹ́ mi, mo ní sà, ó ní mo fẹ́ la ìjọ yìí kọjá. Mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Ṣé Ọlọ́run ò la ìjọ yìí kọjá?
Ó là.
Ọ̀pọ̀lọpọ̀ gainsaying làwọn ènìyàn máa ti bẹnu tó máa sọ nípa ìwọ tó jókòó síbẹ̀ yẹn, tó máa sọ nípa èyí tí ṣe mí tí Ọlọ́run fi síbí láti jẹ́ olùṣọ́ àgùntàn kékeré lábẹ́ olùṣọ́ àgùntàn àgbà. Ẹ̀mí ní mi ò ní ríro nítorí wípé ohun Ọlọ́run yàtọ̀ sí kíni o, ohun ènìyàn. God said, mo fẹ́ láàárín yín kọjá, ṣé mi mọ ohun tí bàbá fẹ́ ṣe? Ẹ̀bẹ̀ tí mo kàn bẹ̀ ni wípé kí Ọlọ́run kó jọ̀wọ́ kó má jẹ́ kí n gba orúkọ. Èyí tí iṣẹ́ rẹ̀ la ikú lọ, kọlọ́run kó temper justice with what? With mercy. Kí má bàa jẹ́ orúkọ. Pé ọmọ ìjọ kú mọ́ lórí, Olúwa yẹ kó tẹ̀síwájú. Ọlọ́run tí ń gbénú pẹpẹ, ọba tí ń gbénú ètí ṣe inú ògùn rẹ̀ ṣògo, ó sì ṣe bó ṣe wù ú, kì í ṣe bí ẹ̀mí ṣe wù ú, àbùkọ́ kì í ṣe bó ṣe wù mí, torí tó bá ṣe bó ṣe wù mí ni, ń ṣe ni kò ní wù mí. Kíkí ni?
Kẹ́nikẹ́ni ṣe kí ni? Kó kúrò nínú ìjọ rẹ̀.
Ṣùgbọ́n èwo ló wà nínú ọkọ̀?
Wàá máa da ọkọ̀ rú.
Èwo ló wà nínú ọkọ̀? O ò lè kọ́. You can add values to it, but you can destroy. Heavens will destroy you.
Amen.
And that is it. There is no two ways about it. Olùjọ mímọ́ ti gbẹ́jọ́ rẹ̀ kalẹ̀, ọwọ́ wa ló kù sí, ọwọ́ rẹ̀ ló kù sí. Hey, ọwọ́ mi ló kù sí.
Olùjọ mímọ́ ti gbéjọ rẹ̀ kalẹ̀, ọwọ́ wa ló kù sí. Ìwọ tó bá mú rìn yẹn kọ, wàá dà pọ̀. No, ọwọ́ mi ló kù sí. Sọ bẹ́ẹ̀, ọwọ́ mi ló kù sí. Ọwọ́ rẹ ló kù sí. Olùjọ mímọ́ ti gbéjọ rẹ̀ kalẹ̀, ọwọ́ wa ló kù sí. Nígbà tí ètí ṣe kí ni olùbẹ̀wò bá dé, a ó bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ ibi tó ṣe sí. Ìwé mọ́ wá sọ fún ẹ pé kò rántí bó ṣe gbà á. Ẹlòmíì ló fi ẹkún débí, ó débi tó Ọlọ́run gbọ́ tirẹ̀, ó mú aṣọ ìyà àti aṣọ òṣì kúrò lára rẹ̀. Ó wá ṣe kí ni? Ó wá sọ ara ẹ̀ di instrument of the devil. They become a devilish instrumental. They become an instrumental to the work, to the workshop of the devil. Ṣẹ̀bẹ́mi yìí ni wọ́n bá ń bí nínú Kristi. Ṣẹ̀bẹ́mi náà sì rẹ̀ mi tí lọ ká ní mo papòdà. Òun ló fà á. Kò sì sẹ́ni tó wọ̀ ọ̀jọ́ lẹ́nu yìí tí mi mọ irú ìwà tó ń hù. Àfi tí mo bá ṣe kí ni tí mo pa mọ́, mo pa mọ́ bí olùṣọ́ àgùntàn. Torí pé bẹ́ẹ̀ ṣe rí mi, gbogbo àtàn tó wà láyé ni mí, gbogbo omi tó sì wà láyé ni mí. Kò sómi tó kì í ṣàn sínú mi. Èmi ni mo wà, mo ṣe pé èmi ni mo wà concerned. Tí mo mọ̀ pé lágbájá yìí bó ṣe rí rèé. Tí mo bá súnmọ́ ẹ, ó lè ní reason tí mo fi súnmọ́ ẹ. I have seen those that I found in the street that I said no, return back home, and I brought them back home. Today they are castigating me here and there. Èyí ò ní sọ pé kí n má ṣeré. Èyí ò ní kí n má ṣe kí ni kí n má tẹ̀síwájú nínú rere ṣe. Ẹ̀mí ni mi ò ní wọ bẹ̀ torí pé àwọn kọ́ ló rán mi, Ọlọ́run ló rán mi. Ìgbà mìíràn mo lè lójú kokokokoko láwọn ìgbà kan rí. Ẹ sà, ẹ máa rójú mi lẹ̀. Ṣé ẹ máa rójú mi lẹ̀ ìgbà kan rí? Nígbà tó dé sáà kan, àwọn ènìyàn dé, wọ́n ní daddy wọn lẹ̀ ti le jù. Mo ní ṣé mo le jù? Èmi fúnra mi ò mọ̀ pé mo le jù. Ṣùgbọ́n mi ò fẹ́ hu ìwà oníwà, mo hu ìwà tèmi fúnra mi àti ètò Ọlọ́run ṣe kí ni tó yàn fún mi. Ògo Ọlọ́run kò lè bàjẹ́ títí láé. A ènìyàn ènìyàn rọra ṣe. Somebody shout hallelujah.
Hallelujah.
Let me tell you something. Àwọn tó kọrin wípé nínú ìjọ mímọ́ pé nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé, máa jẹ́ kí n sẹ́ ọ́. Ẹ lérò pé wọn ò mọ tó ń ṣe ni. Ẹ lérò pé kì í ṣe ẹ̀mí ló inspire wọn ni. Ìwọ tó bá fi ara rẹ sílẹ̀ fún ayé, ayé á ṣe é, aṣọ ẹni instrument èṣù, àwa ṣe kí ni? Àwa àbádọ́n ni. Ẹ tí gbọ́ rí. The devil will make use of you and do what? And abandon you. Ìwọ ló máa lò látọjúlé lójúlé láti propagate ìjọ yẹn ò dáa. Báyìí ni wọ́n ń ṣe, báyìí ni wọ́n ń ṣe ní nǹkan tójú ẹ̀ ò rí. Ẹlòmíì ká tó parí ìwàásù ní church. Àwọn fans ẹ ti gbọ́ níta, ó ti send text sí wọn, báyìí lolùṣọ́ sọ. Wọ́n ò mọ̀ wípé èṣù ń yá wọn lò bí ohun èlò àìlọ́lá. Nígbà tó bá lò wọ́n tó wá ṣe kí ni? Ajá wọn jù sílẹ̀, wá wá di korofo. Wírí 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 o lẹ́sẹ̀ ọ̀run wọlé láti mú ìdájọ́ wá o fún àwọn ọmọ aráyé. Nígbà tí ìdájọ́ bá dé, nígbà tí kìíní ìdájọ́ bá wọlé, àwa wí ló máa bẹ̀rẹ̀ sí wá kiri. Bẹ́ẹ̀ kẹ̀, ìlàjà sọ wípé ó sinmi lọ́rẹ́ yẹn ọkọ̀ gbẹ̀lẹ́fà ó ti lọ, ó ti kọjá rẹ̀. Mo gbàdúrà fún ọ, ọ ní ṣìnà kó Tó mọ̀nà.
Àmín Jésù.
Ayé ò ní kó bá ọ.
Àmín Jésù.
Wọ́n sọ kí ni kan fún wa. That has been my national anthem in this church. Nígbà tí ẹnikẹ́ni bá dé ọ̀dọ̀ ẹ, tó bá ní ọgbọ́n nǹkan tí wòlíì yẹn sọ, sọ pé jọjọjọjọjọ, ṣé o lè sọ lójú wòlíì? Tó bá ti lóun ò lè sọ lójú wòlíì, sọ fún pé wo alákòóbá ni ẹ, má kò tiẹ̀ bá mi. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń dá sí, for God's sake. Wàá dá sọ̀rọ̀ míì, á mú ìyà ọdún 7 àfi jẹun nínú ìjọ mímọ́. Wàá tẹnubọ̀ ọ̀rọ̀ míì tí ò yẹ kó tẹnubọ̀, á fi ìyà ìrìn àjò ọjọ́ 3 á sọ di 21 mọ́ ẹ lọ́wọ́. Wàá máa rí gbọ́rọ̀ lójú kan. You won't know what it means and how it comes. Ó ní mọ̀ wípé ìwọ ló ṣe é, ìwọ ló fàyè sílẹ̀. Máa ṣe fẹsẹ̀ láàyè. Hallelujah.
Hallelujah.
Láti ṣe amọ̀nà rẹ, kò ṣe amọ̀nà ẹni púpọ̀ láyé ò sí bí wọ́n ṣubú. Wọlé lófin Ọlọ́run. Hallelujah. Apọ́sítélì oríjọ́, àṣẹ tí bàbá ní láti máa kíyèsí ohun tí ṣe tọ̀run. Tó o bá kíyèsí ohun tí ṣe tọ̀run láti ayé yìí lọ, ó ṣe kí ni? Ó sọ ọ̀run nù láti ayé lọ nìyẹn. Torí wípé ilé mi tọ̀run ni ó dára, ilé mi tàyè ó lẹ́wà, ilé mi tọ̀run ó dára ṣùgbọ́n tàyè. Sorry, no. Ilé mi tàyè ó dára ṣùgbọ́n tọ̀run dára ju ti ayé lọ. Ẹ ti kó sí mi lọ́nà fún. Orin yẹn dùn gan. Ilé mi tàyè yìí ó dára, ilé mi tọ̀run ó lẹ́wà o. Ilé mi tàyè ó dára ṣùgbọ́n tọ̀run dára ju ti ayé lọ. Ilé mi tàyè ó dára ṣùgbọ́n tọ̀run dára ju ti ayé lọ. Ẹ̀mí àti ìrẹ́nu gbọ́dọ̀ ṣiṣẹ́. Kí a lè ṣe kí ni? Kí a lè fi ilé wa tí ọ̀run wọ̀ wá láti ayé yìí lọ. Second Corinthians chapter 5, verse 1, 2, 3 and 4, 4 and 5. Ó ní mo mọ̀ pé àgọ́ ara mi ti ayé yìí yóò wó. Ó ní wò ó. Ó ní nígbà tí àgọ́ ara mi ti ayé yìí bá wó, ó ní mo ní ilé kan ní ọ̀run, ilé tí a kò ṣe kí ni o, tí a kò fi ọwọ́ kọ́. Ó ní mo ṣe ń làkàkà nínú ayé kí a lè fi ilé mi tọ̀run wọ̀ mí láti ayé yìí lọ. Ǹjẹ́ ìwọ ń làkàkà rẹ̀ bí? Ìwọ ló fẹ́ jẹ́ custodian of every discussions. Ó sì ní mọ̀ pé wọ́n ti kó bọ̀wọ̀bọ̀wọ̀ wá láti kó pẹ̀ lọ́wọ́. Èmi á gbé ẹ lórí fóònù, á ju ọ̀rọ̀ fún ẹ. Ìwọ náà á jábọ́ lójijì. Ó sì ní mọ̀ pé ó ṣe kí ni ó record ẹ̀ sílẹ̀. Àwọn kan wà nínú chọ́ọ̀chì nígbà kan rí. Wọ́n máa wá bá mi nígbà tó sọ pé wọ́n wá advice mi. Wọ́n ju ti bí, wọ́n ju ti bí, wọ́n ju ti bí. Máa lọ ṣí, wọ́n á máa lọ. Ṣèbólùṣọ́ àgùntàn ni mí. Máa kó sórí tébù mi. I will minute on them and act on them. Nígbà tó bá dé dèdè tí ò bá rí action lórí ẹ̀, á tó wá bá mi pé, "Daddy, mo sọ nǹkan báyìí fún yín, ẹ̀ẹ́dẹ̀ act lórí ẹ̀." Màá ní ṣé wọ́n lolùṣọ́ ni? Ó ti máa bèrè nìyẹn. Màá ní ṣé wọ́n lolùṣọ́ ni? Ok, ṣé kí n dìde lórí àga mi kí wọ́n wá jókòó bẹ́ẹ̀? Kó wá síṣẹ́ olùṣọ́. Nítorí wípé wọ́n ti ṣìnà kí wọ́n tó mọ̀nà. Wọ́n ti ṣìnà kí wọ́n tó mọ̀nà. Wọ́n ti fi ayé pọ̀ jẹ́. Kò sì sí kíni o, kò sí ilé ìkẹyìn fún wọn. Bíbélì sọ pé nítorí tí wọn kì í ṣe ara wa nínú ìwé Kọ́ríńtì, ó nítorí náà ni wọ́n ṣe ṣe kíni, ni wọ́n ṣe ya ara wọn lọ kó lára wa. Nítorí náà, I will follow the what? The instructions of God and not the instruction of man. Because tó bá tẹ̀lé instruction ènìyàn, nígbà tẹ́nìyàn bá sì ẹ́ dé kòtò, wá ṣe kí ni? I love you torí tọ̀run ṣe kí ni? Ó tán síbẹ̀. Wọn ò ní bá wọn ní kòtò. Àwọn kẹ̀ ló sì ẹ́ dé kòtò. Àwọn ló sì iṣẹ́ tó fi jogún kòtò. Wọ́n á dẹnu kòtò, wọ́n á juwọ́ sí ẹni bye bye. Ìyàwó lè ràn kan lọ́wọ́, yóò ṣèrègùn bó bá yá.
Ọmọ ó lè ran bàbá lọ́wọ́ o, yóò ṣeré bó bá yá. Jésù Kristi lábániṣe tí ṣe tí kì í gbogbo ẹ̀yìn, kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, kì í gbẹbọ rárá. Abániṣe lọ́lọ́run wa. Ó ṣe fi sílẹ̀ fọlọ́run kó bá ọ ṣe. Ọ̀rọ̀ tó yẹ kó fi sun Ọlọ́run, kó o sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkùnrin, ó lọ fi sun ènìyàn. Nígbà tó bá yá, tó bá lọ gbọ́ ní ilé kẹta, wàá máa react, wàá máa bínú. Ìwọ ló fa yí ẹ̀ sílẹ̀. Mo ní kí ni? Ìwọ ló fa yí ẹ̀ sílẹ̀. Mo gbàdúrà fún ọ níbi tó ti ṣubú sí ipa ènìyàn, olú ìjọ mímọ́ yóò jọ ọ́, yóò gbé ọ dìde, yóò sì ṣe àtúnṣe ayé rẹ.
Àmín. Àmín.
Lọ sínú ẹ̀ tí ṣe ìwé Timothy, Timothy orí kẹta, First Timothy orí kẹta.
Ó káwọ́ ilé ara rẹ̀.
Ẹlòmíì wà láàrin wa tó jẹ́ ọkùnrin tí kò ní ipá àti agbára láti káwọlé rẹ̀. What do you expect of him? Ṣé irú ẹ̀ ní òní bàjẹ́ Ọlọ́run jẹ́? Ẹ̀ tó lè kò mọ bó ṣe lè pèyàwó ẹ̀ sí èkí ẹ̀ sára pé wá ohun tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, má lọ́wọ́ sí ọ̀rọ̀ tó ń sọ yẹn, má bá wọn dá sí, tí ò lè káwọ́ lé ẹ̀, ṣé òun ló fẹ́ tún jọ ṣe? He will be an instrument, part of the instrument. He will be an instrumental to the destruction. Bẹ́ẹ̀ kẹ̀ kò ní mọ̀ wípé ìjọ Ọlọ́run ò ṣe é bàjẹ́. This church is like a barrack. Hello? Soldier go, barrack remain the same. And unchangeable. Olùṣọ́ àgùntàn lè lọ, a lè gbé kúrò. Olùṣọ́ àgùntàn la tún máa gbé wá. Ìwọ ló wá kù sí lọ́wọ́ kó mọ tó ń ṣe lákòókò kéṣù máa yà ẹ́. Torí tẹ́ṣù bá lò ẹ́, ó máa lò ẹ́ bá dọ̀mọ́ ẹ̀. Ẹsẹ̀ kẹfà, ó yá, kà á.
Kí ó máa jẹ́ ẹni tuntun.
Kà á.
Kí ó máa gbéraga.
Yes.
Ṣubú sínú ẹ̀bi èṣù.
He should not be a novice. Kò gbúdọ̀ jẹ́ novice. Lest being lifted up with pride, he falls into the condemnation of the devil. Kí ni mo pẹ̀lẹ́ kan? Mo ló máa ń lò ó àbádọ́lẹ̀ condemnation of the devil. You can see what I'm saying? When the devil uses you, he dumps you. It has nothing to do with your what? With using you everlasting, because of the lẹ́nu mi. Ìwọ tó ti lò tó ti dán láyé ẹ̀ bàjẹ́. Mo gbàdúrà, èṣù ò ní rí yín lò.
Àmín.
Mo lẹ́ èṣù ò ní rí yín lò.
Àmín.
Wherever you are in the world. Bó jẹ́ orí ìjọba, àpèrè ìjọba ló wà. Bó jẹ́ ìtìṣe ìṣe ìlú bí ọba ìlú lọ́lọ́run ṣe é nínú ìrìnàjò rẹ, tó o bá ti lọ fi àyè sílẹ̀ fún èṣù láti yára lò, á lù ẹ́ bọ́ ohun èlò, á ṣe kí ni, ohun èlò ìbànújẹ́, á dùn ẹ́. By the time you are condemned, ìjọba ọ̀rọ̀ ṣe kí ni, ó di àìwọ̀ fún ọ. Mi ò sáré torí ìjọba ayé. Ìjọba ayé máa tán. Second Corinthians chapter 5. Ìjọba ayé yìí máa ṣe kí ni, ó máa wó.
Nítorí àwa mọ̀ pé ilé àgọ́ wa ti ayé bá
A mọ̀ pé ilé àgọ́ àwọn àti ayé yìí tí ó bá wó, a nílé kan lọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, tí ayérayé nínú àwọn ọ̀run.
àwa nílé kan ilé tí tí ayérayé.
Ó ní òun lè mi ṣe ńlá kàkà ká lè fi ilé mi tọ̀run wọ̀ mí láti ayé yìí lọ́jọ́ kan wá kàdélé ògo ṣàmì dáadáa. Ọmọ Ọlọ́run tòótọ́, tá a bá fi ọ́ sí ipò, bóyá fi ọ́ sí ṣe ipò councillor ní àdúgbò, a fi ọ́ ṣàṣojú àwọn ènìyàn, tó bá fi àyè sílẹ̀ fún èṣù, á dìrẹ́ rẹ. The first thing that will come into your mind is owó tí wọ́n kó wá, kó sẹ́ni wá as an allocation láti develop àwọn ènìyàn, láti tọ́jú àwọn ènìyàn, láti tún ọ̀nà ṣe. Wà á kọ́kọ́ ṣe kí ni? Wà á máa ní èrò láti dádì kan lò ó fún ara rẹ. Ayé ẹ̀ ti ń bàjẹ́ díẹ̀díẹ̀. Bóyá àwọn ṣiṣẹ́ tó dára látàárọ̀ as a councillor, àwọn ènìyàn wọ́n recommend ẹ láti dé ipò chairman. Ó wá gbé gba ipò chairman tán, Allocation tí wọ́n mú wá fún local government yẹn, orí pé àkókò ẹ̀gan ló yẹ kó la ọ̀nà lọ́dẹ inú oko ẹ̀, kó lọ dáwọ́ ẹ̀ sínú oko, kó bẹ̀rẹ̀ sí ṣoko yẹn on a personal basis, not for the what? For our aráàlú. Selfish ambition. Ọlọ́run máa bá yẹ̀ jẹ́.
Àmín.
That's it, no two ways about it. Ìdájọ́ Ọlọ́run lè pẹ́ díẹ̀ ni, ṣùgbọ́n gbà tó bá dé, ọmọ tó bí tó fi pẹ́ yẹn, tó jẹ nínú ẹ̀ yẹn, á ṣe kí ni? Á gbèrú. Bóyá ọdún wa ṣe dáadáa, o tún ti gba pẹ́sà lọ́wọ́ àwọn aráàlú, wọ́n tó yọ̀ ẹ́ bí kí ni o, bí gómìnà. Wọ́n wá di gómìnà ìlú, wọ́n wá fi àyè sílẹ̀ fún èṣù. Èṣù wá rápálá wọnú ìrìn àjò ìṣèjọba rẹ̀, wọ́n wá ṣe báṣubàṣu. Owó tó yẹ kó fi rán ọmọ lọ sílé ìwé, common primary and secondary school, on what? On free education. O dẹ̀ bá tẹ̀, o ra jet, o ra yansh ìdí. Ọlọ́run máa bá yí ẹ̀ jẹ́. No two ways about. Olùṣọ́ ẹ̀ máa láìkẹ́ pé ẹjọ́ ṣe pè mí. Bí mo bá lọ sínú Bíbélì, mi kàn fẹ́ jẹ́já, mi fẹ́ fàágùn. Bá mi sí pé 109, Psalm 109, quickly. Mi ò fẹ́, mi fẹ́ sọ̀rọ̀ ìpè. Kì í ṣàkíkùlùgbé ọ Psalm 109 àbí ìwé akíkùlùgbé dẹ̀ ni.
Pa ẹnu rẹ mọ́.
Ó ní mo pẹ̀lú mímọ́.
Ọlọ́run ìyè mi.
Mo tẹ̀ fẹ́ tíra tẹ́lẹ̀ ẹsẹ̀, mo fẹ́ sẹ̀sẹ̀ òfin Ọlọ́run. Mo fẹ́ gbẹ́nu mi dákẹ́ tẹ́lẹ̀, ó ní má pẹ̀lú mímọ́. Ẹ̀hẹ́n.
Nítorí ẹnu àwọn ènìyàn búburú.
Torí ẹnu àwọn ènìyàn búburú.
Àti ẹnu àwọn ẹlẹ́tàn.
Àtẹnu àwọn ẹlẹ́tàn.
Yà sílẹ̀ fún mi.
Ó là sílẹ̀ fún mi.
Wọ́n ti fi ahọ́n èké wọn sọ̀rọ̀.
Wọ́n fa àwọn èké wọn sọ̀rọ̀. Bá mi ka verse 8 níbẹ̀.
Kí ọjọ́ rẹ̀ kí ó kúrú.
Ó ní kọjá wọn kọ́ kúrò. Ṣé kékeré ni mo sọ lẹ́ẹ̀kan yẹn? Mo lọ́lọ́ máa bá yẹ wọn jẹ́ àbí? Àwọn tó kó wọ́ọ̀lù, owó tó yẹ kí gbogbo masses kan ló kó fi jẹun, tó kó mi, tó lọ nílòkulò fún ara wọn fún selfish end wọn. Ìbí Ìlọrin ti suit méjì mẹ́ta ní Harmony Hotel. Kejì àwọn hotel, ó wá lọ lọ́ọ̀jà àwọn ọmọ oge ọmọ lọ́mọ. Wọ́n lọ́ọ̀jì kan sí kan, wọ́n lọ́ọ̀jì ìyàwó níyàwó síbì kan, Ọlọ́run máa bá yí ẹ̀ jẹ́.
Àmín.
Ó lè olójú kòkòrò. Mo rí kan tó ṣẹlẹ̀ sí gómìnà wa kan. Jẹ́ forúkọ bò láṣìírí. Ń gbà mọ́ rí lórí fọ́nrán ní London. Ó gbéyàwó níyàwó. Ó di kíni? Ó di hòtẹ́ẹ̀lì. Ńgbà tẹ́sù máa ṣe kíni tó máa parí iṣẹ́ fún. Ìjà gbá. Wọ́n bù sọ lọ́rùn. Wọ́n fà á bẹ́ẹ̀. Gbogbo àwọn obìnrin wọn jọ̀wọ́ tì. Wọ́n ní, "Yes, your wife will see it. Your wife will see it." Oh, my eyeglass, my eyeglass. Ó bẹ̀rẹ̀ sí.
Bí mo ṣe ń sọ yẹn sí, á ti máa gbọ́. A sì ti máa mọ̀ pé òun mà ní máa yẹn bá sọ̀rọ̀. Tí wọ́n bá bí bàbá ẹ̀ lẹ́yà ẹ̀ kó sọ pé irọ́ mọ́ pa. Màá lọ gbé fọ́nrán yẹn, màá wá display ẹ̀. Màá pe àwọn bloggers mi wá ṣe kéde, wá display ẹ̀, gbogbo ayé á rí. Ṣé irú wọn ló yẹ kó máa yàn sípò? Ṣé irú wọn ló yẹ kó máa yàn sípò? Kó lọ kó dáríjì wọn.
Àmín Jésù.
Jésù Kristi wípé bàbá dáríjì wọn torí tí Jésù máa gentle.
Ohun tí wọ́n ṣe.
Ọlọ́run. Jésù gentle. Jẹ́ ìfìyẹ́ sílẹ̀ bẹ́ẹ̀. Mi ò fẹ́ ṣépè, mo ló jẹ́ kí n lọ fi ẹsẹ̀ Bíbélì yẹn tí mo fi gbé ara mi. Bá mi kà 11 verse 11 again.
Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí ó ní.
Hallelujah. Ẹ̀rù ti bà ẹ́. Hallelujah.
Hallelujah.
I'm not coming for you. I'm coming for your enemies. Gbogbo àwọn tó dúró tì ọ́ tó láwọn fẹ́ wọ ìpàdé dé ìpìlẹ̀ rẹ. Olúwa yóò yan alọ́nilọ́wọ́ gbà tì wọ́n.
Àmín Jésù.
Olúwa yóò yan olùfisùn tì wọ́n.
Àmín Jésù.
Ìwọ tó wá fi mí sùn láì nídìí, Olúwa yóò yan olùfisùn 10 tì ẹ́.
Àmín Jésù.
Hallelujah ńlá kan. Hallelujah. Ìyẹn fún àwọn ọ̀tá wa. Ṣé mo wọ̀n? Mama, ṣé mo wọ̀n? Mo wọ̀n. Níbẹ̀.
Wọ́n bá mi lọ sí Psalm 1.
Ìbùkún ni fún ọkùnrin náà
Ìbùkún ni fún ìwọ ọkùnrin náà àti ìwọ obìnrin náà tí ẹ ò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú,
tí kò rìn ní ìmọ̀ àwọn ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀,
tó ò dúró ní ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀, tí ó sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
àti tí kò Ṣùgbọ́n dídùn inú
Tí nínú inú rẹ̀ wà ní òfin Olúwa,
àti inú òfin rẹ̀
àti inú òfin rẹ̀ ló ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru.
Yóò dàbí igi tí a
Àwa dàbí igi tí a gbìn sí etí ipa odò.
Tí ó so èso rẹ̀ jáde.
Wàá máa sèso rẹ̀ jáde lákòókò rẹ̀.
Ewé rẹ̀ kì yóò
Jeremiah chapter 17 verse 1 to 3. No, not verse 5, 6, 7, 8. Capital cannot. Ewé rẹ̀ yóò máa ṣe kí ni? Yóò máa tutù níní. Wàá wá dàbí kí ni?
Àwọn okay.
Capital
Ewé rẹ̀ kì yóò sì rẹ̀,
Ewé rẹ̀ kì yóò sì rẹ̀.
àti ohunkóhun tí ó
Gbogbo ohunkóhun tó bá dáwọ́lé yóò máa ṣe déédéé.
yóò máa ṣe déédéé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀.
Ṣé ọ tó fẹ́ dá mi padà lọ sọ́dọ̀ àwọn èèyàn búburú yìí? A ti parí fún mi àbí?
Bẹ́ẹ̀.
Ẹja sí bẹ̀rẹ̀ yẹn. Ó verse 6, 5 and 6 ló máa kà fún mi. Ó ní wọn kì yóò lè dìde ní.
Nítorí náà, àwọn ènìyàn búburú kì yóò dìde ní ìdájọ́.
Àwọn èèyàn burúkú yóò lè dìde ní ìdájọ́. Bẹ́ẹ̀ ni wọn kì yóò lè dúró ní àwùjọ àwọn Bẹ́ẹ̀ padà lọ sí ẹ̀jíṣẹ́ Jeremiah chapter 7, 17 verse 8, 9, 10.
Kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Yóò sì dàbí igi
Ìwọ tó o bá fi ènìyàn lásán ṣe kíni àgbẹ́kẹ̀lé rẹ, tó o sì ṣohun tó rọrùn tó yàtọ̀ sọ́dọ̀ ìpa ọ̀nà Ọlọ́run, tó o mú èdè ṣe ìdààmú àti ìbànújẹ́ wọnú ìjọ Ọlọ́run, tó o mú wọn wípé wọ́n sọ wípé wọnú ìjọ Ọlọ́run, tó o mú ẹ̀gàn àti ìbàjẹ́ wọnú ìjọ Ọlọ́run, tó o mú àgbèrè àti kíni àti pàǹsájà àwọn ògbà orin èyí tí ṣe ìṣẹ́fẹ́fẹ́ sí ìkà tó o mú wọnú ìjọ Ọlọ́run, ó ní wàá dàbí igi tí a gbìn ẹ̀bá omi èyí tó ń ná gbogbo rẹ̀ Yes, èyí sí kíni o?
tí a gbìn lẹ́bàá omi, tí ó ná gbogbo rẹ̀ Tí yóò bẹ̀rù bí
Kò ní bẹ̀rù nígbà tí òru bá dé.
Ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù.
Ewé rẹ̀ yóò tutù.
Kì yóò sì ní ìjayà.
Kì yóò ní ìjayà ní ọdún ọ̀dá. Yes.
Bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa
Kì yóò sì ṣe kíni? Kì yóò dẹ́kun láti máa ṣe èso. Mo gbàdúrà fún ọ níwọ̀n gbà tí èmi kò bá ti bọ́ tọmọ ọlọ́mọ jẹ́, kò sẹ́ni tó lè bà tèmi jẹ́ o. Kò sẹ́ni tó lè bà tèmi jẹ́ o. Kò má sẹ́ni tó lè bà tèmi jẹ́ o. Níwọ̀n gbà tí èmi kò bá ti bọ́ tọmọ ọlọ́mọ jẹ́, kò sẹ́ni tó lè bà tèmi jẹ́ o. Ìwọ máa castigate mi, kémi máa progress. Amen.
Amen.
Am I progressing?
Oh yes.
Did you see me progressing?
Of course.
Ìwọ máa kà wọ́ Yorùbá ní pípẹ́jọ yín. Kò sí Yorùbá ní church. Olúyọ̀lé pípẹ́jọ yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ẹ̀rí ẹ̀ ò fẹ́ sọ máa gbẹ́ ní. Ok, mi ò béèrè lọ́wọ́ yín. Bàbá ṣe wá dáhùn. Àwọn bẹ́ ẹ sọ́tàn. Somebody say amen.
Amen.
Yorùbá sọ pé pípéjọ yín bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ni. There is no one who can come against God. Even at the towers of Babel, they try to build the what? The tower. In order to see. Wọ́n fẹ́ lọ́wọ́, they want to see God finish. Wọ́n fẹ́ rí Ọlọ́run fín. Àbí bẹ́ẹ̀ kọ́? Kí sọ ìbá ènìyàn ni? They want to see God finish. Wọ́n fẹ́ rí Ọlọ́run fín. Ọlọ́run ṣe kí ni? Ó da èdè wọn rú. Nígbà tí Ọpẹ́ máa dé láti Ìbàdàn máa ti Jẹ̀bú. Títọ́lú máa dé láti Ìbàdàn. Wonderful. Ẹ sister mi náà tún dájọ́ pé kálẹ̀ tí ẹ̀mẹ́ ìkálẹ̀ rẹ̀ ń gbọ́ dáadáa. Tolú máa ní, "What are you talking? Kí ló ń sọ?" Bàbá Ìjẹ̀bú máa ní, "Kò yé mi nǹkan tó ń sọ." Bẹ́ẹ̀ ni bàbá Ìfẹ́ ló pa.
Kò yé mi, kí lè sọ yìí kẹ, kò yé mi, àbí bẹ́ẹ̀ kọ́? Láti Ọ̀ṣun náà wá sọ pé kò adẹ̀sí ń sọ̀rọ̀ bíi lálẹ́ àná ká tó lọ ní o níbi tá a ṣe ní ìyẹn, kí ló wá fa eléyìí sí?
Pípéjọ yín ẹgbẹ̀rún ẹ̀tẹ́.
Ọlọ́run ló
kò sí níbẹ̀.
Ibi tó ti kúrò ní church, tó gbé ọ̀rọ̀ olùṣọ́àgùtàn àti ìdílé ẹ̀ lọ sí ilé kejì, ilé kẹta, Ọlọ́run ló Ìwé mọ́sọ́dún àìsàn ọdún ẹ̀kọ́ ara yíjọpọ̀, chapter 8, I think verse 9, 10, 11.
kò sí níbẹ̀.
Ó ní ẹ̀kọ́ ara yíjọpọ̀, ní èmi yóò ṣe kiri, èmi yóò sì tún yín ká. Ó ní ẹgbẹ́ mọ̀pọ̀, èmi yóò sọ ìmọ̀ yín di asán.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.